Àwọn eléyìí yóò pẹ́ lẹ́wọ̀n o, ọlọ́pàá ni wọ́n gún lọ́bẹ̀ pa. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Borno ti fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn 10 kan nílùú Maiduguri tí í ṣe olú ìlú ìpínlẹ̀ náà látàrí pé wọ́n lọ́wọ́ nínú ikú ọlọ́pàá kọ́ńsítébù kan, Babagana Mala. Àwọn afurasí náà jẹ́ obìnrin méjì, ọkùnrin mẹ́jọ. Orúkọ wọn ní Usman Audu, ẹni 20 ọdún, Hawa Usman, ẹni 20 ọdún, Aisha Musa, ẹni ọdún 19, Abba Bala, ẹni 20 ọdún, Sunday Garba, ẹni ọdún 21, David Paul, ẹni ọdún 35, Mohammed Abubakar, ẹni ọdún 29, Jude Eze, Amechi Abdulsalam táwọn jẹ́ ẹni ọdún 17 àti Ndubuse Nnaji tóun jẹ́ ẹni ọdún 33. Aláròye gbọ́ pé agbègbè Malari níjọba ìbílẹ̀ Konduga nípìnlẹ̀ náà ni wọ́n pín ọkùnrin agbófinró tó dolóògbé yìí sí. Ibẹ̀ ló ti ń ṣiṣẹ́ káwọn olubi ẹ̀dá yìí tó lọ gbẹ̀mí rẹ̀. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà, Mohammed Yusuf, tó fojú wọn hànde fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 25 oṣù yìí ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Borno fìdí ẹ̀ múlẹ̀ pé ní nǹkan bíi aago 4:30 kù ìṣẹ́jú díẹ̀ ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ṣẹlẹ̀ lágbègbè Artillery nílùú Maiduguri lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 23 oṣù keje yìí. Yusuf ní ọlọ́pàá náà wálé láti ibi iṣẹ́ rẹ̀ pẹ̀lú àṣẹ àwọn ọ̀gá rẹ̀ ni. Nígbà tó dé ìlú Maiduguri ni wọ́n ní ọ̀rọ̀ tí ó tó nǹkan kan ṣẹlẹ̀ láàrin òun àti àwọn afurasí jàǹdùkú yìí. Bí eré bí àwàdà lọ̀rọ̀ náà bá dìjà tí wọ́n fi gún un lọ́bẹ̀ pa. Àwọn ará àdúgbò náà ló pe ikọ̀ pàtiróòlù ọlọ́pàá agbègbè náà nípe pàjáwìrì tí wọ́n sì sáré gbé e lọ sílé ìwòsàn ìjọba tó wà ní Maiduguri, níbi táwọn dókítà ti sọ fún wọn pé ọkùnrin náà ti kú. Àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n rí fọ́nrán fídíò ibi tíṣẹ̀lẹ̀ náà ti wáyé gbà lọ́wọ́ àwọn ẹlẹ́yinjú àánú kan tí wọ́n sì lò ó láti fi rí gbogbo àwọn afurasí náà mú. Ìwádìí sì ń tẹ̀síwájú lórí wọn. Kété tíwádìí wa bá ti parí la máa fojú wọn balẹ̀-ẹjọ́, gẹ́gẹ́ bí alūkkóró ṣe wí. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.